Ilẹ̀ àgbáyé kó jù báyìí. Ohun tó jù ní ẹ̀mí àlàáfíà bá mi jogún fún. Nítorí ó fi ọ̀rọ̀ rẹ ṣe agbára. Ọ̀rọ̀ rẹ ló fi ṣe agbára ní gbogbo ọ̀rọ̀ ẹ. Tẹ bá sọ pé bó lè ṣe ṣe pé ọlá Ọlọ́run ni kò kúrò lẹ́nu rẹ̀ rí. Irú ẹni bẹ́ẹ̀ kì í tẹ́. Gbogbo ẹni tó bá rò pé ẹ máa tẹ, ọ máa tẹ ní.
Àmín Jésù.
Ó jẹ́ wòlíì àtẹ.
Àmín.
Ó jẹ́ ènìyàn àtẹ.
Àmín.
Ilẹ̀ a máa gbé ẹni jà.
Àmín.
Ọ̀tá ẹ̀ máa ṣubú.
Àmín.
Jésù Olúwa.
Àmín.
Àṣẹ tí bàbá tọgbọtọ lọ́run ẹ̀ Kó bà lé.
Mímọ́ mímọ́. Àmín Jésù.
Kó kùkù kó ṣe. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wọ́n tẹ̀ mọ́ àwọn bàbá tó bí bàbá mi, òun ló lórí gbogbo aláwọ̀ onígbò nínú agboolé wa oníṣà. Bàbá mi lọ sí ní Christian, ó wù pẹ́ pẹ́ gbogbo ọmọ bíbí ibẹ̀ ló gbé wa sí. Ó bí mi síbẹ̀, mo ka Báíbù gan, mo kà á gan ni o. Mo máa ń gbà mo wà kékeré, máa ń lọ church, máa ń ka Báíbù gan, ó dẹ̀ yé mi. Mo dẹ̀ gbà fọlọ́ tó mi, mo mọ̀ pé gbogbo ayé tá a wà yìí, àtìgbà tá a wà ń bẹ̀ àti ká tó débẹ̀, òun ló ní. Tàbá tó kúrò ń bẹ̀, òun náà ló ní. Ìgbà tó máa wà, òun ló ní. Ìgbà tá yóò tún ní símọ́, Ọlọ́run ló ní. Gbogbo nǹkan tá Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Àti pé ajáwé ni, Ọlọ́run ló ní. Mo súnmọ́ àwọn wòlíì lóríṣiríṣi, mo súnmọ́ àlùfáà, mo súnmọ́ àwọn ìbílẹ̀ náà. Èmi ibẹ̀ tí wò mí, kò sí babaláwo tó lé nígbò máa ń sùn gbogbo. Mi mú mi àdúrà gan, mi mú ẹ̀ńtúrú. Mo nígbàgbọ́ pé tí bá sọ fọ́ba tó ní mí pé mo fẹ́ nǹkan báyìí látọ̀dọ̀ rẹ, ọ máa ṣe é.
Bẹ́ẹ̀ni.
Jésù nígbà tí ọba ń gbàdúrà, ó ní má ṣe bí àwọn àgàbàgebè nìyẹn, wọ́n rò bá torí àtúnwí gbọ́ tiwọn. Ó ní bọ́ sí kọ̀rọ̀, wọ́n jẹ́ kẹ́ntì ń bẹnu yàrá ń bímọ tó ń ṣe bí pé bàbá rẹ ní kọ̀kọ̀ yóò ṣe fún ní gbangba. Báyìí dẹ̀ ní kí ẹ máa gbàdúrà, bàbá àti ìbẹ̀lẹ̀ ọ̀hún ká gbọ́ ọ̀rọ̀ ìfẹ́ ti rẹ ní ká ṣe lá. Ó ní ká gbà á jẹ́jẹ́, ká sọ fún. Tí mo bá dẹ̀ sọ fún, ó máa gbọ́. So kí wá ní ó dẹ̀ ní kò sóhun tó ń bà mí lẹ́rù, ẹ̀rù kò sínú ọkàn mi, Jèhófà ń bẹ láyè. Nígbà tí mo nírú yín tẹ̀ bá mi sọ fún pé mo fi ọmọ rẹ̀ yẹn lẹ̀ o, ẹ̀yin wà pẹ̀lú mi, ẹ̀ ń sọ fún ní every time, every second. Mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
Ní gbangba.
Bàbá mi sọ̀rọ̀ kan, ó ní tí n bá rí wòlíì, màá mọ̀ pé wòlíì ni. Kì í ṣe rọ́. Anybody mo máa ń bá ṣe, wọ́n ní wòlíì tó pọ̀. Tí wòlíì bá dọ̀dọ̀ mi, èmi mọ̀ nínú ọkàn mi, òun mọ̀ nínú ọkàn rẹ̀ pé mo mọ̀ òun. Òun èmi mọ̀ nínú ọkàn mi pé mo mọ̀ ọ́. Bọ́lọ̀ ń ṣe dá mi nìyẹn. So bàbá ẹ gùn lẹ́nu, bàbá agbára ní kò lọ́dọ̀ yìí, agbára ní kò lọ́dọ̀ yìí. Bàbá mi Tíbẹ̀tàn kò rí mi rí. Prophet Tíbẹ̀tàn yẹn kò rí mi rí o. Ẹ bá yẹn máa ń àbísí, yẹn máa ń wòlíì rẹ̀ ni. Wòlíì Ọlọ́run tó ní mímọ̀ pé wòlíì ni ó burú gan, wòlíì ni. Kò rí mi rí láyé. Ńjọ́ tí mo ti délé ayé, kò rí mi rí. Bí ṣe máa ń dárúkọ mi yẹn, kò rí mi rí. Alọ́mọ mi ni ọmọ, kò rí mi rí o. Ọba tó ní mímọ̀ pé mi rí Tíbẹ̀tàn rí, kò dẹ̀ rí mi rí, bọ̀ wòlíì ni.
Sàì mọ̀ báyìí tẹ̀sí mọ́ bláàkì. Ẹ pé kí ni mo mú wá ní?
Ẹ pé bàbá bẹ́ẹ̀ ni.
Kí ni mo mú wá? Kí ni mo fẹ́ mú wá?
Ìgbà tí mò ń bẹ́nu ìyá mi, mi ò lọ́rẹ̀ẹ́. Ayé ni mo ti rí gbogbo àwọn eléyìí. Mi ì lọ́rẹ̀ẹ́ kankan, mi nìkan mo wà bẹ́ẹ̀. Ìyá mi ò bí méjì, mi nìkan ló bínú iye mi, mo wà nú ẹ̀. Ọba tó ní mi lọ́rẹ̀ẹ́ mi ń gbà yẹn, ọba tó ní mi tó dá mi. Ìyá mi kì í sọ̀rẹ́ mi ń ta ènìyàn torí mi mọ̀. Ọba tó ní mi yẹn, òun ni mo mọ̀. Òun ló gbọ́ èdè mi tí mò ń sọ, ìyá mi ò gbọ́. Ìgbà tí mo tún wà nú ayé, tí mo wà ní kékeré, ọmọ oṣù kan, méjì, mẹ́ta, ìyá mi ò gbédè mi. Ọba tó ní mi ló gbọ́. Òun ló parí ètò mi, òun lọ́mọjọ́ tí wọ́n bí mi. Ìyá tó bí mi, tó bá sọ fún pé ọmọ tó bí bí ó ṣe rí rè, yóò di yẹn, kò yé, kò yé ẹnì kankan. Wòlíì kan kò rí náà sí ìyá mi rí pé ọmọ tó bí yẹn ò bí ó ṣe rí rè. Bàbá Adéọlá Ọ̀nẹ̀wà Mímọ́, òun nìkan ló sọ pé á bí ọmọ kan nílùú Ìgbòho yìí, tí gbogbo ayé sọ fún mi, àtọba àti bàbá àti ìyá mi sọ fún mi rí pé á bí ọmọ kan nínú ìlú Ìgbòho yìí, bọ̀ wọn ọmọ náà agbolé tí wọ́n ti bí. Òun lè wà láyé, òun lè mọ̀ sí láyé, bọ̀ wọn ò bí ọmọ yẹn, òun ni ó gbé orúkọ Ìgbòho káàkiri gbogbo ayé, tí gbogbo ayé ọgbọ. Sunday Ìgbòho kọ́ lórúkọ mi, ìlú mi ní jẹ́ Ìgbòho, Sunday gbọ̀ Ìgbòho. Ọlọ́mọ yẹn máa gbé orúkọ Ìgbòho, wọ́n tó kọ́lẹ̀ olóò máa gbé orúkọ Ìgbòho lọ gbogbo àgbáyé, tó mọ̀ pé Ìgbòho, Ìgbòho. Ìgbà tí mo wà ní kékeré tí mo ń gun ọ̀kadà, mo wá dé ṣọ́ọ̀ṣì bàbá yẹn. So wọ́n rẹ́ ṣọ́ọ̀ṣì yẹn, mo wá rí àwòrán bàbá yẹn lára church. Kì í ṣe pé wọ́n fọ́tò rẹ̀ o, ẹ mọ̀ kún dúró báyìí. Wọ́n wá ń wo dàda bàbá yẹn báyìí tó lọlẹ̀, ó dúró báyìí, ó ń sẹnu wúyẹ́wúyẹ́. Mo wá pariwo, mo páàkì ọ̀kadà, Ẹ lọ wẹ́ni ọ̀rọ̀ tí mo lọ béèrè ń gbòó. Mo wá ní ẹ wá wo bàbá Adéọlá lára ògiri, èrò lọ bí omi ni. Àwọn tígbà tí mo sọ, àwọn tó débẹ̀ kọ̀ọ̀kan tó yí pé àwọn rí tòótọ́ bọ̀ létà àwọn ò rí mọ́. Bọ̀ èmi rí, Ọlọ́run dẹ̀ mọ̀ pé mo rí, ìgbà yẹn mo kéré. So mo wá sọ bàbá mi ní ẹ ó ní Adéọlá ó ló burú gan. Torí ó ní torí bàbá wa ni làbí ní bẹ lójú ẹ̀, ó lọ àwọn agboolé wa ń bí ni. Ó ní ṣùgbọ́n ó sọ̀rọ̀ kan jọ kan pé wọ́n bí ọmọ kan. Bàbá mi ò mọ̀ pé kọ́ mo tí ẹ rí o pé mi lè gbó kọ̀ gbó lọ́bì kankan. Ó ló burú gan. Ó ní sọ oníbi tí wọ́n ń ṣe, ó ló lè wà ńgbà míì, ó láwọn yóò sọ pé àwọn rí nìkan àwọn rí. Mo ní mo rí bàbá mi, mo ní bọ̀ mi dá bàbá yẹn mọ̀. Ó ló kéré ńgbà tó kù. Ẹ̀wọ̀ lọ́hùn. Wòlíì ń bẹnu ayé. Bọ̀ wòlíì mi ẹ̀rí church ẹ̀ tí ò ní da. Wòlíì dẹ̀ ni. Kì í ṣe pé àwọn wòlíì, àwọn church ẹ̀ lérò tó lọ bí omi ẹ̀. Jésù ní kẹsàn-án tó ń pè mí ní Olúwa, Olúwa ni a ó gbàlà. Bí kò sẹ́ni tó ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ lé ọ̀run. Jésù ló sọ bẹ́ẹ̀ o. Olómi ó dìnnà wọn níwájú ẹ kú ọlọ́dọ̀ mẹ́yẹn ní sẹ́sẹ̀ yìí èké nìyẹn. Ẹ fi orúkọ ó ní ẹ máa sọ́ra kí ẹ sì máa gbàdúrà o. Torí àwọn wòlíì èké tó mọ̀ fi orúkọ mi tẹ̀ ń jẹ. Ó ní sọ pé mi máa dìnnà wọn níwájú bàbá mi, ẹ kú lọ́dọ̀ mi ẹ̀yẹn ní sẹ́sẹ̀ èyí èké nìyẹn. Èrò máa kún bẹ́ẹ̀ gbé omi Olúwa. Àwọn wòlíì mi, ìyá kan bẹ ní Mọdákẹ́kẹ́, ìyá agbẹ̀bí ni wọ́n ń pè ìyá yẹn. Tẹ́ bá dé ṣọ́ọ̀ṣì ìyá yẹn, ẹ lè ju mẹ́fà lọ, wòlíì nìyá yẹn. Kí mọ̀ bóyá ń bẹ láyé. Mo fọlọ́n tó ní mi búra. Èmi ń gbà yẹn gbọ́ o. Ń gbà yẹn gbọ́. Bọ̀yá yẹn wòlíì ni. Òun ló máa ń gbẹ̀bí ìyàwó mi. Ó wá sọ fún mi níjọ́ kan, ó ní Sánmẹ́látù, Sánmẹ́látù ni wọ́n ń pè mí, tó ń jàǹgbà lèmi. Ó ní ìwọ ọmọkùnrin ó ń jàǹgbà yẹn. Ó ní Tóyọ̀sí kọ́ lọ ẹ̀kọ́ fẹ́. Tóyọ̀sí ọmọ Jésù ni, ó jẹ́ǹtù, ìwọ náà Sunday ọmọ Jésù ni, ọmọ ń ṣèjàngbọ̀n. Ó ní ìjàngbọ̀n kan máa, wàhálà kan máa ṣẹlẹ̀, àti jagun tán, ó ní wàhálà kan máa ṣẹlẹ̀ Mọdákẹ́kẹ́ ń bí o. Ó ní mọ̀ dá sí o. Ó ní tó bá dá sí wọn lọ́mọ ilé ẹ̀kọ́ mi. Ó ní ṣùgbọ́n lùtọ́ bá tún lọ, wà tún wá tẹ̀dó ń bẹ̀, á tún wá dàbí ẹni pé mo rò pé ìyá yìí tún bẹ̀rẹ̀ wọn àwọn àti máa ń ṣe. Mo ní ìwọ ìyá yìí. Ìyàwó mi mo wá wo ṣọ́ọ̀ṣì tó lóyún tó fẹ́ bímọ. Kí ni wọ́n àwọn aláṣẹ tó ń ṣe? Èmi kan bínú kọ́ mẹ́tẹ́ mi. Ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, tíjà yẹn ṣẹlẹ̀ ní Mọdákẹ́kẹ́ ìjọ ọlọ́kadà tó dèṣù gan, ó tún wá bá mi. Ó ní mo sọ fún ẹ pé kó má dá sí ìjà yẹn, ó kì í gbọ́. Ó dẹ̀ dá sí. Ó ní bọ̀tù wá kúrò ní ìbínú lọ́ máa bá kúrò ní. Ó ní ṣùgbọ́n ibi tó bá ń lọ, àdúrà Jésù wà pẹ̀lú rẹ̀. Ìyá ilé yìí, ta ni ó lè mi kó Mọdákẹ́kẹ́? Mo ronú ọ̀kan mi. Bọ̀gbà tó yá mo kúrò. Mo tún wá dé Ìbàdàn, ó tún wá mi wá. Mo ń gbélé ọ̀rẹ́ mi kan, mo ń manage ńbẹ̀, ó tún wá mi wá. Mo wá ń sunkún, nínú sunkún. Ó ló ń bi tọ́lọ́run mú ẹ lọ. Ó tún ti débẹ̀ gan. Ó ní farabalẹ̀. Ó ní mo sọ fún ẹ pé kó má dá sí. Tó bá dẹ̀ ti dá sí, wà kúrò. Ó ní sọ pé ó kúrò. Ẹ̀rù ìyá yẹn bà mí. Ìgbà yẹn mo gbà pé Olúwa ọba tó lágbára ni ẹ́. Ìyá yẹn èrò tí mo ń bẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀, bàbá wọ́n lè mọ jù kò pé 20 rí. Wòlíì dẹ̀ nìyá yẹn. Bọ́ọ̀lù Ọlọ́run ṣe rí nìyẹn. Àwọn tá a lè máa fojú commonize pé eléyìí kẹ̀, Ọlọ́run bẹ lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni o.
Èèyàn mélòó ní bẹ́ ṣọ́ọ̀ṣì mẹ́rin nísìn? Wòlíì dẹ̀ ni bàbá. Tọ́rẹ wà òkè tó lóòótọ́. Ẹnìkan bẹ tí mo máa ń sọ, àwọn yòókì bìlì. Bàbá Gúrú Màrájì yẹn kò kí parọ́. Ìmọ̀ kó ló sàmì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó ní mí, ó rí mi pé mi gba èéfín lò lọ́wọ́ ẹ̀, èmi àti sọmọ aládìkún. Mi kò sí babaláwo tẹnu rẹ̀ gbẹ, mi ì sẹ́gbẹ́ àwọ̀ kankan rí. Mi ì ṣe é rí. Mi ì dẹ̀ lè ṣe tí mi jáde láyé. Mi ì sáwó rí. Mi ì sẹ́gbẹ́ OPC rí. Mi ì sẹ́gbẹ́ kankan rí.
Àmúwá níbẹ̀.
Èyí lọ ní babaláwo mi mú ẹ̀ǹtúrú kọ̀sẹ́ tó lé lóhùn sóògùn fún mi rí. Kọ́ bọ́tà kan sọ, pọ́pọ́ mọ́ wàá rọ́mọ mi o. Bọ́lọ̀ ṣe dá mi nìyẹn. Mi lọ ọ̀dọ̀ pásítọ̀ kankan. Tí pásítọ̀ bá pẹ́, bá wá sí church yín, màá sí ohun tó bá ṣe ń kó mbẹ́ ni. Bọ̀ pé màá padà wá bá yín lẹ́yìn pé bá mi ṣe nǹkan, bá mi ṣe èmi. Ọba tó ní mi dá mi yàtọ̀, mi lọ kankan. Ẹ ti understand? So bàbá yẹn kò parọ́. Gúrú Màrájì yẹn, wàláhì kì í parọ́. Ọba Ọlọ́run ó lè mọ pàbọ̀ èmi tí mo máa ń tẹ̀sí bàbá mi Muyideen Àjàní Bello kọ́ lọ́fọ̀rùn kẹ́ bàbá. Bàbá yìí sóògùn fún yẹn, kì í ṣe yẹn túrú, kì í ṣe kankan fún yẹn. Bàbá yìí sóògùn. Mo dẹ bàbá gan níjọ́ kan, mo ní bàbá mi Àjàní, mo ní àwọn kìnìún yẹn túrú tá lè mọ́ fi sí àmúsára. Bàbá ní Sunday ọ̀ gbádùn kankan. Ó ní irọ́ ni, ó ní tíra tí wọ́n dì fún pépà, ó ní o lè ṣe kankan. Ọlọ́ba tó ní ọ́ nìkan ọmọ sọ fún ní gbogbo ìgbà tó bá ń rìn lọ lórí ìrìn bọ́ ń jẹun, sọ fún fúnra rẹ̀. Ó ní yóò gbọ́. Ó ní tẹ́wọ́ kí n gbàdúrà fún ọ. Ó dẹ̀ ṣàdúrà. Ó ní ìyẹn nìkan ọmọ sí. Tẹ́yìn bá wá bá ẹni ẹ̀ ṣàdúrà fún mi, mo gbà kankan lò lọ́wọ́ ẹni kankan. Ó ní màǹtúrú yẹn ò lè ṣe nǹkan kan. Ó ní irọ́ ni wọ́n ń pa. Yẹ̀pẹ̀ tí ń tẹ̀, ó ní irọ́ ni ń pa. Kò rí nǹkan kan nu yẹ̀pẹ̀ yẹn, kò lè ṣe nǹkan kan fún wọ. Ìwọ ọmọ gbàdúrà tó bá rí wòlíì ni bàbá ẹ gbàdúrà fún mi. Àdúrà yóò sì mọ̀ gbà. Wòlíì ni bàbá o.
Mo ti njọ́ tí mo rọ́ wọn yìí, mo ní bàbá wòlíì yìí dà. Ó ní mo ní sọmọ bàbá wòlíì ní rí rí bọ̀. Èmi máa ń kọjá, àwọn ọmọ tó dẹ̀ wà lọ́dọ̀ mi sọ pé wòlíì wà bẹ́ẹ̀. Èmi fúnra mi sọ fún ọmọ ní bàbá yẹn wòlíì ni, n kúkú rí rí bọ̀. Tẹ́mi bá kọjá, èmi máa mọ̀ pé wòlíì ni bàbá eléyìí náà. Ẹ̀ dẹ̀ pẹ́ fún wa. Mò ń bọ̀ wá pọ́n ilé ní ọ̀ǹdì náà. Mò ń bọ̀ ní church, mò ń bọ̀ ní church yìí.
Yes sir, mo fẹ́ kẹ́ tún di nǹkan kan mẹ́ta tí mo fẹ́ kẹ́ di mẹ́nu. Ẹ kí n gbé ìjíṣẹ́ aláàbò.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Bí ẹ ṣe ṣe.
Kábíyèsí.
Ẹ má ṣe nìṣó.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé sà.